Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ọjọ́ òní, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ ayọ̀, ọjọ́ ire tọ́lọ́run mú kí èmi àti ẹ̀yin kí a ṣe kòǹgẹ́ lónìí, ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2023, tí ṣe Sátidé tí ó ṣáájú àjíǹde Jésù Kristo Olúwa wa. Ohun tí a ó máa gbéyẹ̀wò ní òwúrọ̀ yìí sọ pé iṣẹ́ ìránṣẹ́ ti ìfẹ́ tí ó dúró pẹ́, iṣẹ́ ìránṣẹ́ ìfẹ́ tí ó dúró pẹ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ìfẹ́, látàtẹ̀kọ́ṣe ló ti fẹ́ràn gbogbo ènìyàn àti ayé. Ó fún wa ní Jésù Kristi kí a lè mọ rírì ìfẹ́ inú ayé wa. Bí a ṣe lọ nínú ọ̀rọ̀ rẹ, jẹ́ ká mọ̀ ọ́ bí Ọlọ́run ìfẹ́ ayé wa.
Àmín.
Jẹ́ ká mọ̀ ọ́ bí Ọlọ́run ìfẹ́ ìrìn àjò ìgbàgbọ́ wa.
Àmín.
Ògo ni forúkọ yín, Olúwa.
Hallelujah.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ibi kíkà láàárọ̀ ni a ó mú láti inú ìwé tí àti ọmọ Mátíù kọ, orí 37 láti ẹsẹ̀ 67.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nígbà tí alẹ́ sì lẹ́, ọkùnrin ọlọ́rọ̀ kan tí Arimatia wá, tí a ń pè ní Jósẹ́fù, ẹni tí òun fúnra rẹ̀ ń ṣe ọmọ ẹ̀yìn Jésù pẹ̀lú. Ó tọ̀ Pílátù lọ, ó sì tọrọ òkú Jésù. Nígbà náà ni Pílátù pàṣẹ kí a fi òkú náà fún un. Jósẹ́fù sì gbé òkú náà, ó sì fi aṣọ ọ̀gbọ̀ mímọ́ dì í, ó sì tẹ́ ẹ sínú ibojì tuntun tí òun fúnra ara rẹ̀, èyí tí a gbẹ́ nínú àpáta. Ó sì yí òkúta náà dí ẹnu ọ̀nà ibojì náà, ó sì lọ. Maria Magdalene sì wà níbẹ̀, àti Maria kejì, wọ́n jókòó dojúkọ ibojì náà. Nígbà tí ó di ọjọ́ kejì, èyí tí ó tẹ̀lé ọjọ́ ìpalẹ̀mọ́, àwọn olórí àlùfáà àti àwọn Farisí wá péjọ lọ́dọ̀ Pílátù. Wọ́n wí pé, "Alàgbà, àwọn rántí pé ẹlẹ́tàn nì wí nígbà tí ó wà láyé pé, lẹ́yìn ijọ́ 3 èmi ò jíǹde. Nítorí náà, pàṣẹ kí á kíyèsí ibojì náà dájú títí yóò fi di ọjọ́ kẹta, kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ má bàa ṣe wá ní òru, wọ́n á sì jí i gbé lọ, wọ́n á sì wí fún àwọn ènìyàn pé ó jíǹde kúrò nínú òkú. Bẹ́ẹ̀ ni ìṣìnà ìkẹyìn yóò sì burú ju ti ìṣáájú." Pílátù wí fún wọn pé, "Ẹ̀yin ní olùṣọ́, ẹ máa lọ, ẹ ṣe dájú bí ẹ ti lè ṣe." Bẹ́ẹ̀ ni wọ́n lọ, wọ́n sì ṣe ibojì náà dájú, wọ́n fi èdìdí di òkúta náà, wọ́n sì yan ìṣọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Iṣẹ́ ìránṣẹ́ tí ó dúró pẹ́, ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́, nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ohun tí ó lágbára jù, tí ó ga jù, tí ó tóbi jù ní ìfẹ́. Ibi tí a kà ní òwúrọ̀ yìí kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí ó ṣe pàtàkì lórí iṣẹ́ ìránṣẹ́ ti ìfẹ́ tí ó dúró pẹ́ tí àwọn ọmọ ẹ̀yìn Jésù kan ṣe. Maria Magdalene pẹ̀lú Maria kejì àti àwọn obìnrin kan tẹ̀lé Jésù láti Gálílì. Wọ́n ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láti inú ohun ìní wọn. Jósẹ́fù ará Arimatia àti Nikodémù jẹ́ olórí ní àwùjọ wọn, wọ́n sì jẹ́ ọmọ ẹ̀yìn ìkọ̀kọ̀ Jésù. Jósẹ́fù ti tako ìpinnu àwọn ìgbìmọ̀ láti mú Jésù kí wọ́n sì pa á, ṣùgbọ́n kò lè dá dúró. Ó fi ìgboyà tọrọ òkú Jésù lọ́wọ́ Pílátù, ó sì tẹ́ ẹ sínú ibojì òun fúnra rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ Nikodémù. Olùfẹ́, jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ ti ìfẹ́ rẹ fún Olúwa jẹ́ èyí tí a lè máa fi ojú rí nígbà gbogbo, ìbá tilẹ̀ jẹ́ ní ìgbà ìpọ́njú. Jósẹ́fù ará Arimatia àti àwọn mìíràn fi ìfẹ́ wọn hàn sí Jésù, àmọ́ nígbà tí ó kú, tí ó sì jẹ́ pé kò lè yí padà láti san oore fún wọn mọ́. Nípa bẹ́ẹ̀, tẹ̀síwájú láti máa ṣe oore fún ìdàgbàsókè iṣẹ́ Ọlọ́run, bí ó tilẹ̀ dàbí pé òun ní rí ohunkóhun gbà yálà lọ́wọ́ Ọlọ́run tàbí lọ́wọ́ ènìyàn. A rí Jésù Kristi nígbà tí a ti kàn án mọ́ àgbélébùú, tí ó ti jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Àwọn kan farahàn gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn rẹ̀ láti fi ìfẹ́ wọn hàn sí Ọlọ́run alààyè, láti fi ìfẹ́ hàn sí Jésù Kristi tí a pa, tí a kàn mọ́ àgbélébùú. Wọ́n tọrọ òkú rẹ̀. Nikodémù àti Jósẹ́fù ará Arimatia wọ́n tọrọ òkú Jésù lọ́wọ́ Pílátù láti sìn ín, láti ṣe ohun tí wọ́n lè ṣe fún gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn. Maria Magdalene Àti Màríà kejì pẹ̀lú àwọn obìnrin, wọ́n tọ́jú òkú Jésù láti máa fi òróró kùn ún kí wọ́n bá àrùn. Ará, èyí ń fi hàn pé wọ́n nífẹ̀ẹ́ Jésù lójú ayé Jésù. Nígbà tó tún kú, wọ́n tún nífẹ̀ẹ́ rẹ̀. Ǹjẹ́ ìwọ náà ń fi ìfẹ́ hàn? Ǹjẹ́ òun fi ìfẹ́ hàn? Ọ̀pọ̀lọpọ̀ lónìí, orin tí wọ́n ń kọ ní bámbámú ni mo yó, mi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnìkọ̀ọ̀kan. Bá a bá tiẹ̀ wọ ẹlòmíì, pé bá lọ bá pé ṣàánú mi fún nǹkan báyìí tàbí fún nǹkan báyìí, ṣe ni wọ́n á káwọ́ kò, wọ́n á kọ́ gbéra. Nínú ìjọ náà lónìí ńkọ́, kò sí ìfẹ́ òtítọ́ mọ́. Ẹlòmíì, ìdí tẹ́ ẹ fi níbi tó ń ṣe nínú ilé Ọlọ́run ni pé ìtorí tí ó jẹ, tí ó pọ̀nlá, tí ó mú lọ sílé, kò mú wá sí ṣọ́ọ̀ṣì, ó kó ṣe ń jì lọlé. Báwo la ṣe fẹ́ Ọlọ́run sí? Báwo la ṣe ń ṣiṣẹ́ rẹ̀ sí? Kí ni àwọn ìfẹ́, àmì ìfẹ́ àbí ìwà ìfẹ́ sí Ọlọ́run àti sí ara wa tá à ń retí lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa?
Ẹ ṣe, àlùfáà. Àwọn ohun tí a lè fi hàn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ni wípé tá a bá rí tálákà lágbègbè wa, ká tọ́jú wọn. Àmúra àti ṣàjíǹde. Ẹlòmíràn, àpò ìrẹsì tó wà nílé rẹ̀ fóṣù 10 kò lè jẹ tán.
Kòkòrò tiẹ̀ ti jẹ̀mú ìtàn báyìí.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó rí tó ń kọjá lọ, tó gbé abọ́ lọ́wọ́, ó mọ̀ pé fẹ́ lọ ra ráìsì ni, ó padà lásán, kò rí rà torí pé kò sówó tí ó fi rà. Ó gbọ́ tọmọ rẹ̀ ń sunkún lódì kejì. Ẹ jẹ́ ká nawọ́ ìfẹ́ sírú àwọn ẹni bẹ́ẹ̀. Ohun tí Bíbélì jẹ́ kó yé wa ni wípé ẹni tó bá ń ṣe ìfẹ́, kó ṣe é bí ẹni pé kò ní rí nǹkan kan gbà padà. Kì í ṣe wípé mo fún ọ, mo gbà, ìyẹn kọ́ nìfẹ́.
Kì í ṣe bù fún mi kí n bù fún ọ.
Irọ́.
Orí àkèrè ń kélé dò.
Ṣe é bí ẹni tó ò ní rí gbà, Ọlọ́run mọ bí ó ti san fún ọ padà. Jésù jẹ́ kó yé wa, ó ní ìgbà tí ebi ń pa mí, ẹ̀yin fún mi lóúnjẹ. Nígbà tí mo wà ní ìhòòhò, ẹ daṣọ bò mí. Mo tún ṣàìsàn, ẹ wá bẹ̀ mí wò.
Ìgbà wo la ṣe léyìí fún ọ?
Nígbà tẹ́ ẹ bá ti ṣe fún ọ̀kan nínú àwọn ènìyàn mi, Ará nínú Olúwa, àkókò àjíǹde nìyí.
Ẹ ti ṣe fún mi.
Jésù kú fún wa, ó fìfẹ́ hàn fún wa káwa kó lè di òmìnira.
Ẹ ṣé. Ará, ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Kí ni iṣẹ́ rẹ fọ́lúwa? Kí ni iṣẹ́ rẹ fọ́lúwa?
Àní òdáwó olóòdá.
Ọyàn sípàdé, ó lọ, ó káwọ́ gbọ́ra òun wòran. Ẹ̀yìn ìdìkú ọdún tún kò sórúkọ ẹnu wí.
Tàjíǹde tó Ó ti sá kò ṣọ́ọ̀ṣì.
Tàjíǹde lọ́dẹ yìí. Ọdún dákẹ́, ọdún náà ní wá ṣọ́ọ̀ṣì, òun lọ ní ọdún. Ìfẹ́ rẹ dà sí Ọlọ́run nínú ìwà, nínú ìṣe. Maria Magdalene, ohun tó ní, ẹwọ́n obìnrin yìí ká tó pa Jésù, tó fún owó alabasta, owó rẹ̀ pọ̀, owó rẹ̀ ó tó owó ọdún kan.
tó fọ́ Òyà ọdún kan, bẹ́ẹ̀ ni Bíbélì pè.
Ó sì dá sí orí ẹsẹ̀ Jésù, ó sì fi ohun ẹ̀kún ohun tó ní ló fún Jésù, ó fi ìfẹ́ hàn.
Àlùfáà Joseph Arimathea tán sọ ibojì nínú òkúta tó yẹ kó sùn torí pé kò fẹ́ kẹ́rù ẹ kó sa òkú Jésù jẹ lórí igi.
ló gbé Jésù sí, Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ayé lónìí, orin tí wọ́n ń kọ ni pé mi ò lè ṣọ́ orí olórí káwòdì ògbé tèmi. A ti yan àwọn ènìyàn sí ipò báyìí láti lọ ṣojú orílẹ̀-èdè, ṣojú ìpínlẹ̀, ṣojú agbègbè. Ẹlòmíì tí ń kó Ghana must go tó fi kówó ìlú wálé báyìí, ó ti ń kó jọ. Ìfẹ́ wa sílùú, ìfẹ́ wa sí ọmọnìkejì wa, ìfẹ́ wa sí Ọlọ́run. Kò sóhun tá a mú wáyé Tá a mú padà.
tá a mú padà.
Ìhòòhò tó mú wáyé náà ló mú padà lọ. Ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn. Nikodémù fi Kristi àti Joseph Arimathea, ó fi sí ibùsùn rẹ̀ Tó dára jù.
tó dára jù.
Kí ni tó dára jù tó wà lọ́wọ́ rẹ tó ṣòro fún láti fún Jésù? Torí pé ò nífẹ̀ẹ́ ni. Tó o bá nífẹ̀ẹ́, wàá yọ̀ǹda ẹ̀. Orin kan sọ pé mo fi gbogbo rẹ̀ fún Jésù pátápátá láìkú kan. Tá a bá wọ̀ ìwọ̀n nínú wa, orin 428, ó ní ohun tá a fi fún ọ tìrẹ ní Olúwa, ohun tá a sì ní ọ̀dọ̀ ló ti wá.
tìrẹ ni
Ará, ìfẹ́, ẹwà ìfẹ́, ẹ̀mí ìfẹ́ nìkan ló lè dúró pẹ́ títí ayé.
Ohun gbogbo yòókù yóò parẹ́ yọ, ṣùgbọ́n ìfẹ́ sí Ọlọ́run, ìfẹ́ sí ará, ìfẹ́ sí ọmọnìkejì nìkan ni ó dúró. Lónìí à ń rọ̀ ọ́, bí wọ́n bá tiẹ̀ jẹ́ oníkanra bí ajá ilé èékú, bí ìfẹ́ Kristi wọ̀, sọ fún Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀mí ìfẹ́ sínú ayé rẹ, kó lè wúlò fún rẹ àti fún ìjọ Ọlọ́run, torí pé ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ìfẹ́, torí pé o fẹ́ wa ló fún wa ní Jésù Kristi láti kú fún wa. Oore ọ̀fẹ́ àti agbára láti fẹ́ ọ, ká tó fẹ́ àwọn aládùúgbò wa bí ara wa, Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín.
Fún wa láǹfààní láti máa gbé ní ìfẹ́ pẹ̀lú rẹ àti pẹ̀lú ara wa, torí Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ lónìí yí pé oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀.
Àmín.
Bí àjíǹde Kristi yóò ṣe wáyé ní ọ̀la ọjọ́ Àìkú, mo sọ pé ohun gbogbo tó dòkú ní ayé ọmọ, ayé ọkọ, ayé aya, bí o ti tọ́wọ́ síwájú náà, lórúkọ Jésù, ó yá, kó bẹ̀rẹ̀ ní ìyè Ọlọ́run.
Àmín.
Bí a ti ń fojú sọ́nà fún àjíǹde Jésù Kristi ní ọ̀la ọjọ́ Àìkú, mo sọ sínú ayé ẹni tó rí àmì ṣe pé ohun gbogbo tó dòkú, yálà nínú ayé rẹ, nínú ayé ọkọ rẹ, nínú ayé aya rẹ, nínú ayé ọmọ rẹ tàbí ní iṣẹ́ rẹ, lórúkọ Jésù, kan gba agbára ìyè Ọlọ́run.
Àmín.
Mo sọ àṣẹ Jésù gbé Lásárù jáde nínú òkú, àṣẹ Ọlọ́run kó gbé ògo rẹ jáde lónìí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àlàáfíà fún ọ lónìí.